Ẹ já mọ̀ kíra wa kú dédé àkókò yìí níbikíbi tá a bá ti láǹfààní láti máa wúra wa jákèjádò àgbáńlá ayé, because bí n bá ní ẹ káàárọ̀, ó lè mọ́ jáàárọ̀ lẹ́yìn wa. Bí n bá ní ẹ káàsán, ó lè mọ́ jọ́sán lẹ́yìn wa. Bí n bá sọ pé ẹ kúrọ̀lẹ́, ó lè mọ́ jẹ́rọ̀lẹ́ lẹ́yìn wa. Tí n bá sọ pé ẹ káalẹ́, ó lè mọ́ jẹ́ pé alẹ́ lẹ wà. Ẹ kú dédé àkókò yìí níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi tàbí láti máa wò mí níbikíbi. Arélùmọ́bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún solówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Àfihàn nídò introduction láàrin ìjà ẹ̀ka ẹni mi ò máa dúró fọtí ilé òtítà lé ní mi ò máa rẹrù mọ́sọ̀. Ayére yín náà rèé o, ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀, ọmọ yẹdùyẹdù yín tó fún pin ìbẹ́ẹ̀gbọ̀n òun nìyí, ọmọ yẹnuyẹnu àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò Àjàó àrò Àwíkòǹkò asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí tí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ńbo ni mo wà yìí? Ta ni ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi? Wọ́n gbọ́n mọ́ bùn ẹgbẹ̀rún ọlọ́kùnrin ọmọ ogun. Ìlú Ìbàdàn rèé mo wà yìí. Ìbàdàn máa jòrò sùn, Ìbàdàn máa jẹ̀gbín, yóò fi ìkarahun fọ́ orí mu. Wọ́n ní wọ́n sọ pé wọ́n fi ìkarahun fọ́ irin mu. Irin kọ́ o, orí àfi ìkarahun fọ́ orí ẹ̀kọ́. Wọ́n sóògùn débẹ̀ ni. Níbi tí wọ́n wá sóògùn dé náà ni pé wọ́n jó karahun ná, wọ́n fi lúbúlúbú ẹ̀, wọ́n fi fọ́kọ̀ mu. Well, ẹja kíra wa pé a kú dédé àkókò yìí. Àfihàn nílò introduction náà ní ẹni tí ń bẹ ẹgbẹ́ ọ̀dọ̀ mi. Ẹ ti mọ̀ wọ́n bí ẹni mọ̀wó. Àwọn ni bàbá wa, wòlíì ajínrere àgbáyé, Prophet Reuben Àìkọrẹ. Bàbá yìí bá ń kí àwọn èèyàn.
Ẹ mo kí gbogbo ẹ̀yin olùwò ètò yìí àti ẹ̀yin olùgbọ́ ètò yìí. Mo gbàdúrà pé ilẹ̀kùn àánú ó ṣí fún yín lórúkọ Jésù.
Àmín. Ó láwọn nǹkan tí máa ń ṣe atọ́kùn fún nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ní síwájú ijó, àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní máa sàn mí lé fógun. Ọlọ́run ń ṣèyanu. Ẹni tó bá sọ pé Ọlọ́run ò ṣèyanu, á jẹ́ pé kò tí ì dé sáìdì ọ̀dọ̀ ẹ̀ tàbí kò rí ìyanu Ọlọ́run. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ti mọ̀ nípa wòlíì Àìkọrẹ, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a máa ṣe for record purpose kó lè wà lákọọ́lẹ̀. As in, ẹ já béèrè, tẹ bá rólórin, tẹ bá fi ọ̀rọ̀ wó lórin lẹ́nu wò, á béèrè pé ọdún wo ló ti bẹ̀rẹ̀ sí kọrin, iṣẹ́ ìránṣẹ́ tá a gbélé ń lọ́wọ́. Ẹ jẹ́ n béèrè báyìí wípé bó o lẹ ṣe gbà pé, kí n tún wá fẹ́ lè kún pé ìgbà wo lẹ bẹ̀rẹ̀ ránṣẹ́ ìránṣẹ́?
Ẹ ṣé, olóòtú. Ìgbà tí mo gbà pé ó jẹ́ ọjọ́ ìyanu, pàápàá ìpè tí mo wà nínú ẹ̀ yìí. Mo gbà pé ní 2013. Deeper Life ni mí. Ibẹ̀ ni mo wà gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ church, bíi worker. Mo lọ sí Deeper Life lọ́jọ́ náà láti lọ gbàdúrà. Mo lọ Bible study lọ́jọ́ Monday. Ohun tí mo kàn rí ni wípé mo rí pé Pásọ Kúmúyì ń sọ̀rọ̀ lórí agbára ẹ̀mí. Bí kinní yẹn ṣe bà lé mi nìyẹn. Bó ṣe bà lé mi, mo rí pé mo wúwo ńlẹ̀. Jíjáde tí màá jáde síta pẹ̀lú agídí, torí mo ti wúwo ńlẹ̀, jáde máa jáde, ohun tí mo rí ni Bàbá Ọ̀ṣọ́fà. Íméèjì Bàbá Ọ̀ṣọ́fà ni mo rí láti ṣàlàyé ibi tí a ti fẹ́ lò mí. Bí mo ṣe rí méjì Bàbá Ọ̀ṣọ́fà, èmi ò rí wọn rí lójú ayé. Wọ́n wá sọ fún mi pé, "Ah, ìwọ arákùnrin, mo fẹ́ lò ẹ̀." Mo ní ń bo oníṣẹ̀lẹ̀ mo lémi tí mò ń jẹ gbèsè kiri, èmi onígbèsè tí mo lọ gbàdúrà bí ń ṣe rí ọ̀nà àbáyọ. Ẹ fẹ́ lò mí, èmi fẹ́ san gbèsè mi nì. Mo wá gbóhùn wípé wọ́n tún wá sọ̀rọ̀ pé tó o bá gbọ́ tèmi, mi ò ní jí o rọ́nà lọ. Mo sá struggle láti délé. Spirit yẹn bá mi délé. Ìgbà tó bá mi délé, ìyàwó mi kàn wò mí pé, "Ah, ṣé ò sí?" Mo ní òsì nǹkan kan. Ìgbà tí mo wá ronú, mo ro lọ wájú, ro lẹ́yìn pé wẹ́ akúkú wà nú ayé náà níbi ẹni páàsì nú ayé ni, torí ogún pọ̀, gbèsè pọ̀, ìdààmú pọ̀ fún mi. Mo wá lọ́dà náà, mo ti ṣe tán, ṣùgbọ́n wàhálà tí mo ní ni pé, ẹsẹ̀ ní mọ̀mọ́ irin mi mọ̀ ní ilé wọ bàtà mọ́. Ẹ̀yìn ìgbà yẹn, ó ní bọ́n ṣe máa ń tònú ìjọ ṣẹlẹ̀ kéèyàn tó di adarí tàbí kó tó di olùṣọ́.
Bẹ́ẹ̀ni, ìpele sí ìpele ni.
Ìpele sípele ni. Èmi rèmi ò làpele kankan kọjá. Báwo mo ṣe fẹ́ ṣe? Ibẹ̀ mo ti wá gbóhùn Ọlọ́run. Ó ní mo fi méjì hàn ọ́ láti mọ kó o lè mọ̀ túmọ̀ bí mo ti fẹ́ lò ẹ́. So wá rí èmi Ọlọ́run ó ṣe ọ́ ní Àṣepé tó fi jẹ́ wípé gbogbo ọ̀nà tó fẹ́ tọ̀ láti lè dé kéèyàn tó lè dépò yẹn, máa ṣe ọ́ láṣepé, máa fún ọ lẹ́bùn tó yàtọ̀ sí ti gbogbo èèyàn.
Bọ́lọ̀ ń bá fẹ́ bá àyàn ṣiṣẹ́, ní máa ń ṣe láṣepé ni. La fi ń pè lọ́lọ́run àṣepé. Kò ṣe láàbọ̀ rí. Now, ìrìn àjò yín sí iṣẹ́ ìránṣẹ́ nìyẹn, bẹ́ẹ̀ sì gbà pé nìyẹn.
Bí mo ṣe gbà pé nìyẹn.
Bó lẹ ṣe fìdí ìjọ kalẹ̀?
Ah, ó lágbára. Nígbà tí mo gbà pé, àlá ni mo kọ́ ńlá. Mo lálàá sí mọ̀mọ́ kan gbà náà. Ọkọ wọn lọ̀rẹ́ mi. Ọkọ wọn máa ń wá, alákọ̀wé ni, abámiṣeré, wọn á lọ ilé. Létà mo gbọ́ pọkọ wọn kú. Mo wá lọ kí wọn nulẹ̀. Ibẹ̀ mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Wọ́n máa ń pè yá yẹn ní Ìyàdé Romú. Ọmọ Ìjẹ̀bú ní ọ̀bọ̀, Ìbàdàn bí lọ́kọ wọn. So bí mo ṣe débẹ̀, mo kàn gbóhùn ni pé ikú tó pa bàbá yìí, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ nínú mọ́tò. Bí mo ṣe gbóhùn yẹn báyìí, mo bá ní kàn pé mẹkáníìkì wọn kan yọ ẹnu mọ́tò wò, wọ́n wá rí nǹkan tó affect bàbá yẹn níbẹ̀. Ibi wọn ti wá rí, ibi iṣẹ́ ìránṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo wá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún wọn, ibi iṣẹ́ ìránṣẹ́ bẹ̀rẹ̀. But ìyá yìí nìkan mò ń jíṣẹ́ fún àìmọye ọdún.
Àwọn nìkan.
Àwọn nìkan ni. Ìgbà máa rí i pé àwọn nìkan ni, Sẹ̀lẹ̀ ò mọ̀ mí, Deeper Life ò bá mi ṣe mọ́. Sẹ̀lẹ̀ ọ̀fẹ́ kàn tiẹ̀ gbó mi. Deeper Life ń sọ wípé kí ni mo wá jáde, kí ni mo lọ ṣe níjọ aláṣọ fún. Now, èmi náà wá wà bí èmi nìkan, ṣùgbọ́n lọ́wọ́ á dúró tì mí. Bọ̀yá mo á lọ ìjókòdó. Ibi ìjókòdó yẹn, bí custom yẹn, àwọn ilé àtijọ́ kan wà lápá ọ̀tún bẹ́ẹ̀. Ibẹ̀ mo kọ́ wọ̀ lọ́bẹ̀, mo ti wá ń jíṣẹ́ fáwọn èèyàn. Màá délé wọn ní street yẹn, màá pè wọ́n jáde, màá gbàdúrà, màá rína sí wọn, màá rína sí wọn. Ibi iṣẹ́ yẹn ti ń bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ nù. Ìgbà mo á ṣe yẹn tán, èmi ò fẹ́ láti dájọ́ lẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn, àwọn èèyàn ń mo wá ń wá àwọn èèyàn lọ, mi ò jọ ń wá wálé torí already onígbèsè ni mí. Mo ti jẹ gbèsè tó pọ̀. So náà tí n bá náà wá wálé, bóyá àgbà yẹn ló ń gbèsè ọ̀wà. Mo bọ́lọ̀ sọ̀rọ̀ pé Olúwa ò ṣe bá mi san gbèsè kó tó pè mí. Olúwa ní rọ́ ẹ̀ máa pè ọ́.
Kò sí nǹkan tó kan lọ́run.
Kò dẹ̀ sí n tó ń gbèsè ó fi ọ́ ṣe títí tí ń fi mọ́ ọjà náà. Àwọn gbèsè yẹn dákẹ́, wọn ò fún mi problem. Ìgbà tí mo wá ń jíṣẹ́ bẹ̀ yẹn, bí ìgbéga ṣe ń dé díẹ̀ díẹ̀ nìyẹn, bí ṣe ń dé díẹ̀ díẹ̀ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ìgbà mo ti ń fellowship mo ti bẹ̀rẹ̀ ni mo wá fi bẹ̀rẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí program ìjọ Tuesday, àmọ́ kò wákàtí rà padà. So àṣìṣe náà dì sí bá a ṣe wá ń ṣe, bá a ṣe wá ń ṣe. Ìgbà tí mo wá ṣe fún bí ọdún kan àti bí oṣù 8, mo wá gbóhùn Ọlọ́run pé ó yá, bẹ̀rẹ̀ Sunday service. Ṣùgbọ́n nínú fellowship tí mò ń ṣe yẹn, ọ̀nà ti là fún mi, ilẹ̀kùn ti ṣí. And then ṣe mọ̀ pé màá wá gbéra, màá lọ jọ́sìn sẹ́lẹ̀ kan. Tí màá ti jọ́sìn sẹ́lẹ̀ níjọ́ Sunday, màá padà wálé. Ìgbọ̀ yá, àwọn tó ń wá fellowship láwọn lọ ṣọ́ọ̀ṣì mọ̀, màá kó wọn lọ church yẹn kó tó di pé Ọlọ́run wá sọ pé àsìkò ti tó, òun fẹ́ lò mí, òun fẹ́ kí n bẹ̀rẹ̀ ìjọ. But Ọlọ́run ti dàbùkún sí ọ̀nà mi kí n tó bẹ̀rẹ̀ church. Ilé mi ò ṣe rí ìjọ bíi pé àmọ́ èèyàn lè fìjọ pawó tàbí ìjọ lè jẹ́ ìjẹ. So because n tó mọ́ ń sábà ṣẹlẹ̀ sí ni pé táwọn èèyàn bá dájọ́ lẹ̀, wọ́n á ní owó ìdá mẹ́wàá, owó ọrẹ, owó òyìn rere, owó kìíní kan làwọn fẹ́ máa jẹun. Èmi ò rí bẹ́ẹ̀, because nígbà mo ti bẹ̀rẹ̀ fellowship làwọn èèyàn ti ń fún, at least wọ́n ti fún mọ́tò méje mẹ́jọ ní gbogbo àyẹn láì tí bẹ̀rẹ̀ Sunday service. So bó a máa bẹ̀rẹ̀ Sunday service, mo á sọ fọ́lọ́run pé Olúwa, tó o bá lò mí, inú mi ó dùn o. Mo fẹ́ kó o lò mí káàkiri gbogbo ayé, fún mi lẹ́bùn tó yàtọ̀. Mo ń gbóhùn tẹ́lẹ̀ ni, mo dẹ̀ máa ń ríran. But ń sìn ẹ, èmi ò gbóhùn, mi ò ríran mọ́. Ìgbàkigbà tẹ́nìkan bá pè mí lórí aago, bóyá ní kí n sọ́nà fún un, n tí ń ṣẹlẹ̀ ni màá sọ. Ara tó yá jẹ́ tètè dìde nù pé ni pé mi ò ní gborúkọ ẹ kí n tó rìnà sí ọ. Orí fóònù tó bá ti pè mí lórí fóònù, màá sọ́nà fún wọn, bóyá àwọn tó wà lọ́nà jíjìn, àwọn tó wà káàkiri. So ibẹ̀ yẹn ni ìpè yẹn ti ń dìde. Tá a bá wá sọ́nà fún wọn, kí n ká sọ́nà lásán, solution gbọ́dọ̀ wà. Màá sọ fún ẹ, ṣé báyìí, ṣé báyìí, solution dẹ̀ wà. So bí mo ṣe bẹ̀rẹ̀ eléyìí ní ta fún wa bẹ̀rẹ̀ Sunday service. Ṣé wáyé Sunday service yẹn, mo ti kọ́ cathedral, mo ń kọ́ cathedral lọ́wọ́. Fellowship mo wà tí mo ti ń kọ́ cathedral pé tí n bá ní cathedral o, tí fellowship bá tóbi, àmọ́ ṣèṣe Tuesday mbẹ́ kó tó di pọ́ lọ́n sọ pé ó yá, bẹ̀rẹ̀ Sunday service. But nowadays tá a wà yìí, àwọn èèyàn believe pé iṣẹ́ Olúwa, ìjẹ ni mo ń mú wá.
Tá a fi mú jẹ ni o.
And then àwọn tó ń wá owó níbi iṣẹ́ Olúwa, wọn ìrówó. Àwọn tó ń wá ọlá níbi iṣẹ́ Olúwa, ọlá ó jìnnà sí wọn. Èmi gbàgbọ́ wípé tí n bá ṣiṣẹ́ Olúwa, Ọlọ́run fún rẹ̀ yóò ràn án láàánú sí mi.
Now, ẹ jẹ́ n sáré kọ́kọ́ béèrè ìbéèrè kan. Ìbéèrè tó sáré wá sórí ẹ̀mí mi ò ní wípé ìgbà wo lẹ mọ̀ wípé ẹ di wòlíì àgbáyé? Ọ̀tọ̀ ni wòlíì, Ọ̀tọ̀ ni wòlíì ìlú, ọ̀tọ̀ ni wòlíì ìran. Wòlíì àgbáyé ni wọ́n mọ̀ ń bí, wọ́n mọ̀ ń bí, wọ́n mọ̀ ń bí. Ìgbà wo lẹ ọkàn yín sọ pé àkóbá ni mo di wòlíì àgbáyé?
Ah, ọ̀rọ̀ ńlá lẹ béèrè. Ìgbà tí mo dé orí online báyìí ni gbogbo ayé mọ̀ mí.
Torí pé ayélujára la pè é.
Bẹ́ẹ̀ ni, ṣé mọ̀ pé mo ti ń ṣe lábẹ́lẹ̀, àwọn èèyàn mọ̀ mí Ìbàdàn, wọ́n mọ̀ mí lẹ́kọ̀ọ́.
Ayélujára.
Ṣùgbọ́n bó wàá tó time kan, ẹnìkan wá fún mi mọ̀ràn pé, "Ah, daddy, ẹlẹ́bùn tó dáa, ẹ jáde." Mo ní mi ò lọ́run láì jáde, mi ò lórí rédíò kí mo fẹ́ fọ̀ láì ṣe. Mo ní mi ò ní interest. Ẹni ẹ sàn persuade mi. Ẹ̀ẹ̀kan náà tí mo wá lọ, tí mo wá rí pé àwọn èèyàn pè mí káàkiri gbogbo, ó dàbí ká ṣe program, mo ti wá sí program rí dáadáa, 26 country wọ́n lè pè mí bẹ́ẹ̀. So tó bá pè yàn ní 26 country tí gbogbo ayé ń pè yàn, ibẹ̀ mo ti wá mọ̀ pé, ah, Ọlọ́run ti dé. Ibi táwọn òde rí, orúkọ wa ti kọjá bẹ̀. Ibẹ̀ mo ti mọ̀ pé, ah, Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. So bó ṣe rí nìyẹn.
Now, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run dá yín láre.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò farapamọ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni.
Ah, kò sí ogun, kò sọ́tẹ̀ lọ́dọ̀ àwọn akẹgbẹ́ yín pé bò ní ṣe ń ṣe?
Ah. Ó wà, ó wà. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, toró tètè yá mi. Ìgbà mìíràn, àwọn tí ò tètè yá, wọn ò tí ì ṣe wàhálà fún mi. Mo ti ṣiṣẹ́ ìránṣẹ́ 1991 ní Mọdákẹ́kẹ́. Ìgbà mìíràn, àwọn 1991 yẹn, ìjọ méje mo dálẹ̀. Mo lọ Pẹ̀tù, mo lọ Ilé-Ifẹ̀, mo lọ káàkiri, but lábẹ́ ìjọ kan ni. So nígbà náà, akẹ́kọ̀ọ́ débi pé bóyá Jésù ò ní pẹ́ dé mọ́ àwọn ẹ̀kọ́ ìgbà yẹn. So bí aṣọ méjì, ṣòkòtò méjì mo nígbà náà. So nígbà yẹn, owó ara mi mo lọ mọ́ dájọ́ lẹ̀. Tí n bá gbàdá fáwọn èèyàn tọ́nà bá ti là fún wọn, wọ́n á tọ́jú mi, màá lọ dájọ́ lẹ̀. Ibẹ̀ yẹn mo rí pé ó dàbí ẹni pé mo lọ ṣiṣẹ́, mo lọ fara, mo jìyà ń bẹ̀.
Bí ìgbà tí èèyàn lọ fẹ́ kọ́ṣẹ́ láti múra lẹ̀ fọjọ́ iwájú.
Fẹ́kọ̀ọ́ láti múra lẹ̀ fọjọ́ wájú. Nínú ìrìn àjò yẹn, ìpèníjà dé bá mi bẹ̀. Kẹmọ̀ tẹ bá lẹ́bùn, gbogbo obìnrin ni ó láìkẹ́ lẹ́bùn. Wọ́n kàn fẹ̀sùn kàn mí ni pé ẹ mo fọ́kàn wọn, ń bá wọn ní nǹkan kan. Mo gba ìbáwí nínú ìjọ yẹn fún oṣù 6. Mo jókòó gbàbáwí ń bẹ̀. Ọdún kan ààbọ̀ ọdún náà fi bá mi wí lórí ọ̀rọ̀ tán kàn sọ yẹn.
Oṣù 6.
But mo dúró gbà torí mo mọ̀ pọ̀jọ́ wájú mi sì máa dáa. Ìgbà míì, àtorí nǹkan ṣe nǹkan lọ́lọ́run. Ní 1991 lọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo kéré ńgbà náà. Nígbà tí mo kúrò ńbẹ̀, tí mo wá kúrò ńbẹ̀, mo wá jìyà láti 2001 ni mo kúrò ńbẹ̀. Mo jìyà láti 2001 wọ 2013. Kí ló mú yà wá? Mo kúrò ńbẹ̀, mo ní mi ò ṣiṣẹ́ Olúwa mọ́, torí ń tán ṣe fún mi bẹ̀ yẹn, Ọlọ́run lèmi wá ń bá jà pé mi ò fẹ́.
Báwo lọ́lọ́run ṣe máa máa wò ó kí gbogbo nǹkan máa làwọn nǹkan kọjá?
Pé pé pẹ̀lú ìjọ méje tí mo dálẹ̀ tí mi ò gbowó lọ́wọ́ wọn, èlò náà fún mi lóṣù gbọ́n yẹn, 1,500. Kí ló dé? Mo tún wá gbàgbà wí tán, wọ́n láwọn ò lè dá padà sáàyè mi mọ́, ó ti tó gẹ́. Àṣé àwọn tó ń jowú pọ̀ níbi owó tẹ́ wí yẹn, owó yẹn lọ́kọ́ gbé ń jáde mẹ́ yẹn.
Owó máa ń jẹ́ kéèyàn ga.
Wọ́n ń jowú mi gan. Ṣé wàá nígbà mo wá bẹ̀rẹ̀ ṣe eléyìí, ọdún 13 ni mo fi wá jìyà yẹn. 2001, 2013, mo kàn rìn kiri, mo ń jẹ gbèsè kiri, mo ń jìyà kiri. Ìfún àwọn òbí mi, ọ̀rọ̀ mi ti sún wọn wípé eléyìí bọ̀yá ni wọn ò mọ nọ́mbà mi mọ́. Mo ń sá láti ìlú kan dé ìlú kan fún gbèsè ni. Now, ìgbà tó lọ́run wá ní mo wá lọ Togo. Togo lọ́lọ́run tí wá sọ fún mi pé kí n wá síbàdàn. Mo wá ta òkèrèkà nílùú ta ẹ wá bá mi rìn. Òkèrèkà mo wá tà bed and select. Níbi mo tí wọ́n ń tó òkèrèkà yẹn, tí gbogbo nǹkan ti ń lọ déédéé, tí gbogbo nǹkan ti ń lọ déédéé, ẹ̀ẹ̀kan náà bọ̀, ẹ̀ẹ̀kan tó ní dàrú ni. Ìyàwó mi dẹ̀ wà, ó wà nù mẹ́. Mo wá lọ ní Togo, mo wá lọ mú ìyàwó mi wá. So ìyàwó mi wá ní àlọ́ nù mẹ́ mọ́ pé bẹ̀yẹn lé kò sí nǹkan bẹ́ẹ̀ o. Àwa dúró. Ìgbà tá a wá dúró inú ìrìn àjò yẹn, ibẹ̀ ni pé ti wá ní 2013 pé mo ti dé o, mo fẹ́ lu ẹ̀.
Sọ ready báyà bọ́ ready.
So ready àbọ̀ ready.
Sọ tó jẹ́ ìyẹn díẹ̀ sí.
Mo ní mo ready, ṣùgbọ́n bí ó pè mí sí ibi tí mi ò fẹ́ ni ní ti èèyàn.
Ibi téèyàn ò fọkàn sí.
Ibi tí mi ò kàn tí ẹ̀ ní interest, tí mi ò fẹ́.
Bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ ni.
But Ọlọ́run mọ ohun tó fẹ́ fà jáde. But tó bá bi mí léèrè pé ṣé mo fẹ́ ṣẹlẹ̀ ń sìn, ah, mo fẹ́ ṣẹlẹ̀ gan. Kò sí tí Ọlọ́run ṣe fún yàn láyé tí ò ṣe fún mi. Ìpèníjà tí mo á ní lórí ìbéèrè yẹn ni pé, ìkíní, àwọn pásọ̀ tó wà lára ǹdè wa, ṣé mo pé mo bá wọn lára ǹdè mi ni, ní tí mo là kọjá wọn ọ̀mọ́ kí n tó débí. Ìgbèmí débí ni wọ́n ń rí.
Ìgbà tí kòkó ń ṣe sùn, kò sẹ́ńtì Poroporo dó ní jára lélẹ̀.
Kò sẹ́ni tó rí. Bẹ́ẹ̀ ni, Bí mo ṣe wá bẹ̀rẹ̀ náà bá ní tèmi tètè ya mi jù. Ah, wọ́n bá mi fa wàhálà, ṣùgbọ́n torí pé mo ti ní experience bí mo kọ́ ti kúrò, kò jẹ́ kí n lè jáyà. Even mo rí pásọ̀ wá fọlọ́pàá mú lẹ́ẹ̀mejì láì sí nǹkan tá a jọ papọ̀. Ó wá bá mi jà lẹ́ẹ̀mẹsàn-án, yóò wá ká mọ́ church ọ̀dọ̀ mi pé, ah, ọmọ tí ń kọ́ cathedral, ọmọ tí ń kọ́ oríṣiríṣi la face. Bọ́sẹ̀ wá mọ tó ṣẹlẹ̀, ìpèníjà yẹn ó máa ń mú èèyàn gbọ́n ni. Nígbà mọ́kọ́ bẹ̀rẹ̀, mo máa ń bínú. Ah, ah, kí ló dé kí mo ṣe fún àwọn people yìí? Later mo á rí i pé ntọ́ yẹ ká máa gbà ni, because tá a bá ti ń gbà pé níjà mọ́ra, ara èdè bí ọ̀yá adé.
Máa ń jẹ́ kéèyàn ọ̀gá.
Ajé èèyàn ọ̀gá, ajé èèyàn ọgbọ́n, ajé èèyàn mọ̀ túmọ̀ èèyàn.
Ó máa ń pilẹ̀ èèyàn sílẹ̀ lọ́jọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ ìpèníjà ni mo là kọjá. Àwọn ṣẹlẹ̀ àti wọ́n le dòní ni o. Tí wọ́n bá ní ṣẹlẹ̀, àwọn ní mọ́dà ló ń Deeper Life ní ẹni tí Ọkàn lórúkọ wọn ló ń fi ń ṣe kínní ni.
Ó kàn forúkọ.
Àwọn adé ń torúkọ wọn ṣe ni, because bí wọ́n ti bá dé, àwa rí pé ò dáa. Ok, tó bá yẹ pé gbòòrí bó ṣe yóò rí, kò ní wá pọ̀ mí láti Deeper Life fún ìfẹ́ lómi ṣẹlẹ̀. So àwa ń try láti tún ṣe. Fún àpẹẹrẹ báyìí, lórí àwọn ètò kan nínú Ìbàdàn yìí, lórí àwọn rédíò kan, mo máa ń pínwó síbẹ̀ pé kán bá ń pín lẹ́ẹ̀fẹ́ week. Bẹ́ẹ̀ nǹkan bá pín fáwọn Táwọn èèyàn bá wá gbọ́, táwọn ṣẹlẹ̀ bá gbọ́, wọn ní ẹ̀mọ́dà lóhùn kò fi sí ọmọ wa.
èèyàn. Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Wọ́n lè sọ pé òfin wérò ni.
Wọ́n lè ní ẹ̀mọ́dà lóhùn tó fi lóònù àsìkiri tún wá. So oríṣiríṣi ni wọ́n máa ń sọ, ṣùgbọ́n tí mo ṣe rèé o, ìgbà tó lọ́n pè mí, ẹ̀ image ọ̀sọ́fà ẹ̀ sọ̀rọ̀ mẹ́ta fún mi. Ó ní kìnní, ó lọ gbọ́rọ̀ ní bàbá àṣàlẹ̀ nínú Olúwa. Ìkejì, gbogbo ohun tó bá ti ní, tó bá ti lò, bóyá mọ́tò tàbí ilé, àwọn ọmọ aláìná ni. Ìkẹta, ó ní o ò gbọ́dọ̀ darapọ̀, fi gbogbo ara darapọ̀ pẹ̀lú àwọn tí o ti bá, torí ò ní rọ́nà lọ o. So nǹkan mẹ́ta yẹn ni mo pamọ́. Bí mo ṣe wá pamọ́ yẹn, táwọn yẹn bá rí mi, ṣé wàá mọ ohun tó ṣẹlẹ̀? Tí Ọlọ́run fi jẹ́ kí n tètè rọ́nà lọ rè, ìdáhùn àdúrà àwọn èèyàn ni. Ìdáhùn àdúrà ṣe ráwọn èèyàn tí ìdáhùn àdúrà bá ti ń wá, tán bá ti rẹ́sì àdúrà, àti jẹ́ èèyàn pásò lè àwọn kan máa sọ kò ní láti tọrọ, kò ní láti máa sọ pé
tí wọ́n rí èsì, pásò ní láti tọrọ. Àwọn tọ́lọ ń dá lò nípasẹ̀ wọ́n dá lóhùn.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló prompt mi sí béèrè tí mo fẹ́ béèrè. Náà mo fẹ́ béèrè ní tí mo mọ̀ yín mọ́, ó ní pé ẹ máa ń ṣètọrẹ àánú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè fún yín mọ́tò nísìnyí kẹta, kẹ háwó ẹ̀ fáwọn èèyàn, àwọn ọmọ aláìní, àwọn tí yà ń jẹ, àwọn tí òrò ń jẹ jẹ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mo wá fẹ́ béèrè pé ṣé ń gbà tẹ́ ẹ gbà pé lọ́lọ́run sọ pé àìkọ́ rẹ nǹkan bá ti fún ọ, àwọn èèyàn ní kó ọmọ fi ṣe láàánú padà? Ìbéèrè tí mo fẹ́ béèrè nù.
Ẹ ṣe. Ìgbà mo ti gbóhùn yẹn ní tí mo ti rí méjì yẹn, ara discussion tó bá mi discuss ni pé n tí n bá ní, tí n bá ti lò, àwọn ọmọ aláìná ni. Wípé lẹ́yìn ìgbà yẹn, tí n bá ní owó lákàntì for now, wípé gbogbo tí n bá ti ní, kí n máa pín jáde, kí n máa rèwó pamọ́. So àwọn nǹkan wọ̀nyí ló help mi. So ṣe rí, nígbà mìíràn, gbogbo pásọ̀ tán wà káàkiri gbogbo àgbáyé, gbogbo wọn pátá, tí ẹ bá bẹ̀rẹ̀ dáadáa, gbogbo wọn lọ́lọ́mọ ń bá sọ̀rọ̀. Tá a bá ti yẹ àdé àwa àtọlọ́run ibẹ̀ láti máa lànà, á jíṣẹ́ kò ní mú, á ṣiṣẹ́ fún èèyàn kò ní wọ́ọ̀kì, á gbàdúrà kò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó lọ ń bá mi sọ bí mo ṣe máa ń ṣe nù. Ìgbà kan wà, yíyà kan wà, Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé sóò ti gbà pé ọ lọ sí sẹ́ẹ̀lì láìmọye ìgbà ni? Ah, mo ní mo rántí. Ibikíbi tí n bá dé lórí ètò tí n bá dé, mo máa ń sọ fáwọn èèyàn pé mo sùn 36 cell. Àwọn pásọ̀ náà lè sọ pass wọn, wọ́n ní problem ni, wọn ò bọ́ ni. Èmi ò lè sún bẹ́ẹ̀ mọ́ náà. 36 cell tí mo sùn yẹn, Ọlọ́run á rán mi létí pé àwọn kan wà nù cell, wọ́n jẹ gbèsè, wọ́n yáwó, wọn ò rówó san, wọ́n sẹ̀ wọ́n tẹ̀ mọ́ sẹ́ẹ̀ Gbogbo ya jáde, owó tó wà lákàntì ẹ̀yẹn, 2 million wà lákàntì nígbà náà ní ọdún yẹn, lọ́dún tó lọ.
Wọ́n fi tì wọ́n wẹ̀.
Ó ní jáde lọ fi bail wọn, kọ́ dẹ̀ san gbèsè wọn. Mo dẹ̀ jáde lọ bá àwọn ọlọ́pàá, ẹjọ́ àwọn wo náà ti mọ̀ lẹ́bí tí ì ṣe pé wọ́n hùwà ibi o, tó jẹ́ pé Gbèsè náà jẹ́ o.
tó jẹ́ gbèsè náà jẹ́ o.
Mo fẹ́ bail wọn jáde. Bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo dẹ̀ ṣe tán báyìí, bí mo ṣe ń padà délé báyìí, tó dijọ́ kejì, omi dẹ̀ lèmi kò ní létí mo kọ́kọ́. Ìjì omi yẹn pọ̀, omi da lérú ọ̀dọ̀nà ru. Bàbá, ṣe rí àwọn èèyàn tí wọ́n bá dúró déédéé, tọ́lọ́run ló yẹ àkọ́kọ́ ṣe. Omi ń lé mi ń lé mi, ẹ̀ẹ̀mẹ́ta ló máa ń wọlé lọ́dọọdún. Mo dẹ̀ kọ́ ṣọ́ọ̀ṣì tómi ò lè wọ bẹ̀ láìláì lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Mo dẹ̀ tún bẹ̀ ṣe ringidi. Inú ilé tèmi gan gbé, mi ò tún ṣe, torí ìdí ni pé mo ń ronú bí mo ṣe bẹ̀rẹ̀. Èmi tán ti gbàgbé nù ràn wa.
Èmi amúnibúni ọmọ. Bó mo ṣe já amúnibúni, ẹni tí ń jẹ gbèsè, wọ́n ti yẹ mọ́lé, wọ́n tàbúrò mọ́lé, wọ́n tẹ̀gbọ́n mọ́lé.
Náà ò tiẹ̀ tí wọ́n mọ́lé, wọn ó pè wọ́n. Níbo lẹ bá wa rí sí?
Níbo ni?
Ọjẹ́ mi lówó kò ì san o.
Ọjọ́ sàn. And then ìpèníjà yẹn ni mo máa ń rò gbogbo dísìn mi ìgbàgbé. Ìgbà tọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀, omi bá lé mi lé, bómi ṣe lé mi lé báyìí, program mo wá ní, ah, mo ṣe ra 2 million ni o. Program kan mo ṣe ní online tí wọ́n gbọ́ pé omi lé mi lé báyìí. Ṣé ẹ mọ̀ pé kí n tó wọlé, bàbá, ó dáa ká lóòótọ́ o. Àwọn wòlíì tó mọ́ lu jìbìtì káàkiri online, wọn ò mọ tí ń ṣe wọ́n ni o. Kí n tó wọlé, 7 million àwọn èèyàn mi nílùú èbó ti send sí mi pé ojú ọ̀gbọ̀rọ̀ ti bàbá. Bàbá ló mi lé báyìí. Èmi ò ń tọrọ, mi ò dẹ́ béèrè nǹkan lóyún yàn, because mo gbàgbọ́ pé tọ́lọ́ ń bá dá ọ lóhùn, tọ́lọ́ ń bá rán ọ sí mi tún ni. Èmi lè gbàdúrà fún ọ, kọ́ yẹ pé ọ̀tọ̀ lẹ́ni tọ́lọ́ ń rán ọ sí.
Tó lọ san orí yẹn.
Tọ́ lọ sun oore yẹn fún. Ìwọ tó lè mú mẹ́ńtọ́ yẹ pé òun ní ó san oore fún mi.
Because àwọn èèyàn kan, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tó yẹ pé tán bá ṣoore fún èèyàn, tẹ́ni yẹn ò san fún wọn padà, wọ́n máa ń padà ṣépè fẹ́ni yẹn.
Ẹ kì í sọ èèyàn, kì í sọ Ọlọ́run ni wọ́n sìn, tàbá àwọn tó ń sọ pé jẹ́jẹ́.
Ẹ ok o, a máa problem ẹ yẹn ó máa solve.
Ó máa solve.
Ṣùgbọ́n kí ló ṣe nígbà tí
kọ́kọ́ jẹ́jẹ́, ìmí á sọ pé kó fi lé jẹ́jẹ́, ìmí á ní fi mọ́tò jẹ́jẹ́, ìmí á sọ pé kó fi so gbogbo nǹkan yìí ò dáa.
N tí ń jẹ wọ́n níyà nù.
Ṣe rí ẹ̀jẹ̀ tá ni wọ́n ń jẹ́jẹ́ sí? Mo gbàdúrà fún ọmọ mi kan l'Amẹ́ríkà, ò ní problem. Ẹ wá mọ tó ṣẹlẹ̀ sí wọ́n ní kó ọmọ yẹn wá jẹ́jẹ́ nu ọkàn rẹ̀ pé tọ́lọ́ ń bá gbọ́ àdúrà, òun ó fún mi ní 350,000. Èmi ò mọ̀. Ń gbà Ọlọ́run gbàdúrà ẹ̀tọ́ kàn, "Daddy, ẹ yẹ account ń wò, mo ti send 350 síbẹ̀." Mo wá pè pé kí ló rò débẹ̀? Ó lóun ti jẹ́jẹ́ náà. Téèyàn bá jẹ́jẹ́ ní ọkàn ọ̀dà, kò gbọ́dọ̀ sọ fún pásítọ̀. Tí pásítọ̀ bá ti di pé ń sọ pé kéèyàn jẹ́jẹ́, pásítọ̀ yẹn lọ fẹ́ ṣe, kì í sọ Ọlọ́run. Àwa ń bẹ lọ́run ni. Tá a bá bẹ lọ́run pé Olúwa afẹ́kọ̀ọ́ sí báyìí, yóò ṣe é. But ṣe rí ìpìlẹ̀ mi, ó ṣe bákan. Bí Ọlọ́run ṣe dá mi, mo máa ń sọ fáwọn èèyàn, Ọlọ́run fún mi lọ́pọlọ gan. Ó fún mi lọ́gbọ́n, ó fún mi lóye. Mo máa ń sọ fáwọn ọmọ mi pé, ah, ká ní pé mo kàwé ni, ká ní pé mo rẹ́ni rán mi lọ school ni, káàmbá mọ̀wé o.
Tẹ bá wá mọ̀wé, ẹ lè má sí lójú ọ̀nà.
Mo lè mọ̀ sí lójú ọ̀nà. Ẹ wá mọ tó wá ṣẹlẹ̀.
Bóyá báǹkì kan lẹ́wà tẹ́tí Kàwó.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé mẹkáníìkì lèmi tí wọ́n bá sọ̀rọ̀ ni mo kọ́? Mo kọ́ mẹkáníìkì, ibẹ̀ lọ́lọ́run ti pè mí, kó n fẹ́ lò mí. But gbogbo èyí tẹ̀ ní ìlàkọjá, ìlàkọjá máa tán. Ìlàkọjá máa tán. Ẹ tí ìlàkọjá bá tán, ẹ gbàgbé n tí ó ti ṣẹlẹ̀ sí rí. Eléyìí tí mò ń sọ báyìí, inú ayọ̀ mo ti rántí. Bí ọ̀rọ̀ tí mò ń sọ, mo ní àwọn aráàlú ìbò sáré wọ́n kọ́lé yẹn kan, send owó ní, "Daddy, ẹ lọ sí Èkó, ẹ lọ sí Èkó ntẹ." Mo ní jẹ́ bẹ́ẹ̀, Ìbàdàn lèmi wà, mo ti kó lẹ́kọ̀ọ́ ti pẹ́, gbèsè náà mo jẹ kó lẹ́kọ̀ọ́. Àá, onírọ́ o. Bàbá, ṣé wàá mọ̀ pé tí n bá dórí program yìí, tí mo lọ program wọn lọ, mo máa ń sọ fáwọn èèyàn pé ẹ̀yin tí n bá jẹ́ ń gbèsè tí mo mọ̀, tẹ́ ń gbọ́ mi, Ẹ pè mí o.
Ẹ sọ fún mi, tẹ́ ẹ sì ń wò mí o. Wọ́n wulẹ̀ sọ fún èèyàn kan pé ọ̀dẹ̀ jẹ mí lówó, pè mí gángan.
Ìkẹsẹ̀lẹ̀ náà láìpẹ́ tí mo lọ sẹ́rí, ó pè mí lóní, "Daddy, mo ti rán èèyàn lọ ọ̀dọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́ pé mo fẹ́ rí wọn, ló ti sákò ládùúgbò." Ọdún 11 tí mo ti jẹ́ lówó ní ọdún yìí. Bó ṣe pè mí yẹn, àmọ́ wá rántí ẹ̀, ó júwe àdúrà lẹ́kọ̀ọ́. Àmọ́ ní wọ́n ní ó ní ẹ, mo ní sọ rántí oye owó yẹn? Mo ní mi ò rántí mọ́. Ó ní 500,000 ni. Mo kọ́ fún 20,000, mo ní kọ́kọ́ fi lọ jẹ ná. Ìgbà tí èdè ìrọ̀lẹ́, mo fún 500, inú ẹ̀ dùn. Bó ṣe yẹ ká máa gbáyé nìyẹn. Ṣe rí àwọn èèyàn lénìí, eré tá à ń sá ó ti pọ̀ jù. Wòlíì, ọmọ ìjọ àtàwọn tí wọ́n ń gbàdúrà, tíré bá ti pọ̀ jù, a máa last lójú ọ̀nà. Ṣe rí eré tán wòlíì ń sáǹsì ni pé wọ́n fẹ́ jèrè gbogbo ayé. Ẹnìkan pè mí, "Daddy," ó ní tó bá send owó sí òun, fẹ́ kẹ́ ẹ lọ ralẹ̀ bíi 5 acre. Mo lé mi ọ̀ra o, má send owó ibi mo wà ti tó mi, because ọmọ aláìní tá à ń tọ́jú pọ̀, àwọn afọ́jú, àwọn aláìní, owó school tá à ń san pọ̀. Now, mo prefer kébi ó pa mí ju kébi ó pa àwọn tí mò ń tọ́jú lọ.
Ṣùgbọ́n ibi tá a wà yìí, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ sí ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn náà ni Ọlọ́run lò
Àwọn èèyàn mìíràn ni o.
tí wọ́n fi tọ́lọ́run fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Ah, because tí Ọlọ́run bá ṣògo, ẹ̀dá ó sọ fún Ọlọ́run láti fẹ̀mí ìmoore hàn. Ah, ilé yìí kò gbà yín lọ́jọ́ púpọ̀.
Oṣù 4 àtọ̀sẹ̀ 2 la fi parí gbogbo ẹ̀ tá a fi ra nǹkan sínú
Ẹ jẹ́ kí n pé àwọn tọ́lọ́run dá lóhùn náà ni wọ́n.
Àwọn ni o. Mi ò ní business mo ń ṣe o, mi ò dẹ̀ ní ẹnìkan. Mo believe nínú kí n gbàdúrà fún yàn, kábíyà ọgbà tọ́lọ́ ń bá rán sí mi kó ṣe mí lóore. Ẹni yẹn náà ló pè mí jọ yẹn, ló ní, "Ah, bàbá, Ọlọ́run ti gbàdúrà mi." Ìlú èbó ló wà. Ọlọ́run ti gbàdúrà wọn, because àwọn tí mo ní jù wọ́n pọ̀ nílùú èbó gan. Ó ní Ọlọ́run ti gbàdúrà wọn. Ah, Mo lọ́lọ́run ti gbàdúrà, ló ti gbàdúrà. Ó lóun fẹ́ ṣe ń lóore, òun fẹ́ kọ́lé fún yín. Eré mo pè, mo ní mi ò kọ́lé.
Àjẹgbẹ́ nìkan ló kọ.
Ah, ẹnìkan ni o. Ẹnìkan ni. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn mi wá gbọ́, tí mo lọ ṣe program tó wá gbọ́ pé ah, ẹnìkan ló kọ́lé, ọ̀tọ̀ làwọn tó wá ra gbogbo nǹkan nú ẹ̀. Ọ̀tọ̀ lẹ́ni tó mọ́tò tó bá ń ta yẹn máa débẹ̀ náà.
Bó tiẹ̀ òun náà ló gbé mi wá náà, kó tó di pé a jáde síta, ká tó fàwòrán lé àwọn èèyàn, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ń lò, tó sì mọ̀ wípé a kì í fìwà wàrà rí dà lórí ìkọ́, èèyàn gbọ́dọ̀ fìwà wàrà mórógùn kó má bàa dákòkò lù. Ìmọ̀ràn níwọ̀nba fáwọn tí wọ́n jólùṣọ́ àgùntàn bíi tiyín, fáwọn tó ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bíi tiyín, tí wọ́n ń wá ayé, because ẹni tí bá ń wá ayé, ayé ọwọ́ ẹ̀ ò ní tó, because oríṣiríṣi nǹkan lọ́lọ́ máa ń so mọ́nítọ̀ ńláyà, ìbànújẹ́ tí ò ní tán láéláé, àìríṣe tí ò ní tán láéláé, àti oríṣiríṣi nǹkan. And to the best of my knowledge, òye kan yé mi pé ẹni tó bá wà too aggressive sówó kò kí ń ní. Tó bá jẹ́ pé gbogbo ohun tó wà nílé ayé ẹ̀, owó, owó, owó ni, owó máa wá sá. Irú wọn máa wá bẹ̀rẹ̀ sí ní lé owó, wọn ò ní lè bá nílé ayé wọn. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ lówó yóò mọ̀ wípé iṣẹ́ àṣekára là á kọ́ ṣe. Ọlọ́run ni máa ń fìbùkún sórí iṣẹ́. Ẹ̀dá tí ò ṣiṣẹ́ kò yẹ kó jẹun ní Bíbélì sọ, àbí? And again, ẹnikẹ́ni, whatever tóyìnbó bá gain láyé, wọ́n bí lè bá wọn ṣiṣẹ́ fún ni. Ẹni tí bá ń retí mánà látọ̀run, ń tan rẹ̀ ni o. Ìmọ̀ràn níwọ̀nba fáwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń kánjú, tí wọ́n ń wáyé.
Ẹ ṣe rí bọ́lọ̀ ń ṣe pè wá, ipò tá a wà tó pè wá, ẹ jẹ́ ká máa rántí ẹ̀. Kò sẹ́ni tó lọ ń pè ní owó. Ó pè wá láti inú lẹ̀lẹ̀, yóò ti rẹ́ wa má ẹrọ̀fọ̀ kó tó fà wá dìde. Ìgbàkigbà tá a bá wá dìde, ẹ jẹ́ ká máa rántí pàṣẹ wa.
Ká rántí ibi tá a ti bẹ̀rẹ̀.
Ṣe rí àìrántí n tó ti ṣẹlẹ̀ lẹ́yìn, òun ló ń fà táwọn èèyàn fi ń sì wá wù kébi mo tó báyìí. Ẹ mo lọ sọ́jà, mo lọ ra nǹkan ní ọjà, wọ́n ṣe wá rí mi tán ti gbọ́sẹ̀ lẹ́gọ́sì báyìí, èrò wa pélé lórí. Ah! Mo ní wáò, kí ló dé jọ pélé lórí? Torí pé à ń pín owó lórí afẹ́fẹ́ fáwọn èèyàn. Now mo ní sáwọn èèyàn mọ̀ mí tó báyìí. Now ṣe rí ìgbà mìíràn, wòlíì ń sáré, ọfẹ́ kọ́, ọfẹ́ kọ́ nítorí yẹ kó ẹwọ́rú ilé ìsìn báyìí, ilé tí millions lọ sí ni. Now ọfẹ́ kọ́ ní tó bá yẹ pé láàṣì àbọ̀ fẹ́ kọ́, màá tẹ́ lójú gbogbo àwọn tó ń bá mi ṣe. Ẹni tó lọ ń fẹ́ lò fún mi ọdún yìí ló fẹ́ lò. Mo wá fẹ́ fi pa ni lọ́dún tó lọ, kò ní work.
Èèyàn ó sì ń tẹ́ tí ò yẹ kẹ́gbẹ́ òun ṣe.
Kò ní work. Tẹ́ bá wọlé ìtàn kọ́ fún gbà mí lójú òrọ̀ yìí tí mo lójú òlémi lé yẹn, ẹ ti bó ṣe kéré, ẹ rí pé ó kéré inú eléyìí, eléyìí yàtọ̀, ilé ìgbàlódé eléyìí. Náà ìmọ̀ràn tí mo fẹ́ fún wa ni pé ẹ má jẹ́ á gbàgbé bá a ṣe bẹ̀rẹ̀. Àdéhùn àwa àtọlọ́hun lọ́jọ́ tó pè wá yóò bá wa lọ́rọ̀ tó bá a sọ. Ẹ má jẹ́ á yẹ̀. Ìkẹta ni pé kó o tó finá jóyàn, Fi jó rẹ̀.
kọ́kọ́ fi jó rẹ̀. Ká tó dọ̀mẹ́yẹ lóró ṣe bóyẹ ká fọ̀rọ̀ rora wà.
Kó o tó finá jóyàn, fi tó jó rẹ̀. Tó bá fẹ́ jálè ó lé, ẹ̀ẹ̀kan ló lè jálè orí mi. Ẹ̀gọ́ ni ó jẹ́ fún mi tó bá jalè ẹ̀kejì. Nígbà míì, kó o tó jálè ó lé, kọ́kọ́ rò ó wípé ilé ńlé tó fẹ́ já yìí, tó bá yẹ pé ilé àbúrò rẹ̀ àbí ilé ẹ̀gbọ́n ẹ̀ ní nǹkan, jìbìtì ó rán nǹkan kan. Ìgbà mìíràn, ok, àwọn kan wá mi rárá láti lè mọ̀ wá kí mi, mo ní kílẹ̀ wá ṣe ń sìn, mo ní tẹ́ bá ń pe nọ́mbà mi, ẹni tó bá jí gbé, tó bá ní nọ́mbà wo ló pè láàsì, mo ń sọ fún pé mi ọ̀rẹ́ ń sẹ́ o. Àdúrà mi gbà lórí yín, kílẹ̀ wá ṣe, ẹlẹ́fẹ́ wá rí mi, ẹ fẹ́ mọ̀ mi, kílẹ̀ fẹ́ mọ̀ mi fún. Now bó ṣe wá dé yẹn, kí n tún wá gbé sí àjà àràbùkà kan kalẹ̀ fún because wọ́n ti ní ìgbẹ́kẹ̀lé nínú mi.
Tàbí ká tó wá mú oríṣiríṣi nǹkan jáde fún wọn.
Oríṣiríṣi nǹkan jáde. Ní èmi tí n bá sọ̀nà fún yàn lẹ́ẹ̀kan, ó hard kí n tó sọ̀nà fún lẹ́ẹ̀kejì, mi ò ń ṣe. But àwọn míì, àwọn wòlíì mi wà wẹ́lẹ́wẹ́lẹ́ náà mọ̀ jíṣẹ́ tó máa kọ́ ti mú wọlé pẹ̀lú 50,000, bàbá yà wọ́n tún mú wọlé pẹ̀lú 100,000, wọ́n tún mú wọlé pẹ̀lú ṣé bẹ́ẹ̀ náà ti fún nǹkan kan tó ṣẹlẹ̀ rí péjì.
Oríṣiríṣi oríṣiríṣi ìrírí.
Now ìgbà tí mo nípèníjà pẹ̀lẹ́ nìyẹn, mo pè yín, ẹni yóò fẹjọ́ mi sùn, orí mi ń program kan pè mí. Bí mo dẹ̀ pè, mo sọ fún bí mo ṣe pè é, mo ní ìyá ẹ̀, mo sọ fún ọ, mo ti gbàdúrà àti ṣe ń tẹ́ ká ṣe, ò bá ní sùúrù. Ó lóun ò lè ní sùúrù, òun ò lè ní sùúrù. Ah, tó bá lè ní sùúrù, èmi sọ Ọlọ́run ti ń ṣe o.
Wọ́n fẹ́ dáhùn kíákíá.
Èmi kọ́ lọ lọ́run o.
Ọlọ́run dẹ̀ kì í ṣe magician.
Èmi kàn bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ni o. Bọ́ tó bá ní sùúrù yóò rí bẹ́ẹ̀. Ó lóun ò lè ní. Mo ní send account number. Irú wòlíì tèmi ń ṣe nìyẹn o. Èmi ò ń fẹ́ kéèyàn fi ẹrẹ̀ yí ẹ̀bùn wòlíì mi. Mo ní send account number sí mi. Èmi tí mo jẹ́ gífà mi wà nílè sanwó èèyàn padà.
Irọ́ o. Mo ní send ẹ̀. Ó dẹ̀ ní à òun ò lè send ẹ̀ mọ́ repercussion. Bó ṣe rí mímì kan báyìí, ọkàn wúkù mi mọ́, ọkàn wúkù ní ọkàn pẹ́ nìyẹn ni pé kíní ìmílẹ̀ tó pẹ́ nìyẹn. Mo ní mo ti sọ bẹ́ẹ̀, àwọn lẹ́ni yẹn sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ send owó yẹn sí, mo tún bún un lówó sí o. Gífà lèmi, ìlú èbó lọ́wọ́, London lọ́wọ́. Mo dẹ̀ tún fowó sí owó ẹ̀. Mo ní mo bún ọ lówó sí kó bá a mọ̀ pé yóò jẹ mí bì. But àwọn tán sọ mí dolóríire, gbogbo yín pátá lẹ́ẹ̀ sóríire o. Àwọn tán kọ́lé yìí tá a wá fún lẹ́ni, gbogbo yín lẹ́ẹ̀ jẹ èèyàn o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, gbogbo yín lọ́nà là fún àtẹ̀yìn tẹ́ tún wò. Àǹdẹ́ iléeṣẹ́ náà yóò di ńlá. Ọ̀rẹ́ mi Sunday Igboho, Ọlọ́run ó ṣèyanu.
Òòṣà bàbá dámì.
Èèyàn ni. Ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáyé, ẹ̀ bá mọ̀ tí rí mi o, òun lọ́jọ́ ẹ̀ mọ́ rí mi. Gbogbo ètò mo ti máa ń sọ, adẹ̀ ń gbàdúrà. Mo mọ̀ pé Ọlọ́run yóò ṣe ìyanu.
Ẹ ní nǹkan kan pẹ̀yìn àti Ìgbòho pọ̀ ní Mọ̀dẹ́kẹ́ àkọ́ráyè.
Ah, àjọ wà ń bẹ̀ ń kékeré ni. And then ọ̀gá ẹnìkan wà, ọmọ ọjọ́ máa ń rìn ni. Ẹni yẹn ó ní ó gba àwọn mọ́tò lọ́wọ́ mi.
Kọ̀mándà.
Kọ̀mándà. Ó gba àwọn mọ́tò lọ́wọ́ mi báyìí. Ọlọ́kadà àti onímọ́tò wa ń jà ní Mọ̀dákẹ́kẹ́. Bí wọ́n ṣe mú un mọ́lẹ̀ nù, èmi wà nínú mọ́tò tèmi tí mò ń gùn. Wọ́n kàn mú mọ́lẹ̀ ni. That's 2001. Wọ́n ṣe mú mọ́lẹ̀ báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí fọ́ gíláàsì mọ́tò nù. Gbogbo ẹ̀jẹ̀ ti kún ara mi. Níbẹ̀ mo ti ní gbogbo máàkì tí mo ní. Sunday Igboho ó wà bẹ́ẹ̀, gbogbo wà bẹ́ẹ̀, ó wọ́n fọ́ gíláàsì, ó sàn wò mí pé ah, wọ́n pẹ́ ní rè. Ìmúlẹ̀ tó fọ́ gbogbo gíláàsì tán, kọ̀mándà wa ní ẹ lọ bá ń gbérin tútù wá fún un. Ìlú ti dá, gbogbo èèyàn ti ń sáré kan, ọlọ́pàá ò lè yọjú. Sunday Igboho dẹ̀ gbé mi nínú ẹ̀jẹ̀. Kọ̀mándà ti lọ jókòó, ó ti rán ọmọ ẹ̀ pé kán wá sí. Sunday Igboho dẹ̀ gbé mi nínú ẹ̀jẹ̀, ó dẹ̀ gbé mi pọ̀n. Ó gbé mi wọnú agboolé lọ. Gbogbo gbé mi wọnú agboolé tó jìnnà, ó dẹ̀ gbé mi lẹ́ẹ̀mẹ́, ó wá padà. Torí ẹ̀ nígbà míì mo máa ń sọ, tí ìbá so èèyàn bá ti bá ń pàdé mọ́ láyé.
Èyí ó ti dẹni àná.
Àwọn ti pa mí.
Èyí ó ti dàgbé gbìn.
Àwọn ti pa mí. Torí ẹ̀ tí bá dénú prógámù, táyè bá gbà mí máa sọ. And then olùgbàlà ni olóṣàgbà èmi.
Inú rẹ̀ ló ní.
Ìlú ní olóògbà èmi. So mo dẹ̀ gbàdúrà pé ibikíbi tó wà, Ọlọ́run àánú yóò dúró tì lórúkọ Jésù.
Lágbára Ọlọ́run. Owó baba dámì òòṣà ẹ̀gbọ́n àkàndọ̀rọ̀ Awíkonko. Mo máa ń sọ wípé ibi tó wà èèyàn àmù lásán ni, kì í ṣe ilé ìgbín ọmọ aráyé ló fi síbi tí ọ̀yẹ́ ọpẹ́ ọ̀yà ni ọ̀ ń bọ̀ nílé dandan. Èrè ìsọ̀njẹ àwọn ìsẹ́ni máa ń sàn rí. Well, kí n mọ́ gbà kó yín pọ̀ jù. Ẹjá fojú ayọ̀ ló ń jẹ, ẹjá rinlẹ̀ wò, ẹjá wọlé yìí, ẹjá wò àrà tọ́lọ̀ ń dá nínú ìgbésí ayé ìránṣẹ́ Ọlọ́run alààyè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ́, ọmọ wọn ní Mọ̀dẹ́kẹ́ Àkọ̀ráyè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ifẹ̀ àti Mọ̀dẹ́kẹ́ èsègùn mọ́.
Bó ṣe ogun tipẹ́tipẹ́.
Ọ̀kan náà ní á.
Tipẹ́tipẹ́.
Kò sí yàtọ̀.
Tipẹ́tipẹ́.
Lágbára Ọlọ́run. Well, ẹ̀yin èèyàn mi, ẹjá jọ rinlẹ̀ wò díẹ̀ náà ni o. Kì í ṣe pé àwọn wọ yàrá wọ ya kínní káàkiri o, ṣùgbọ́n á wọ àyíká ilé. Ẹjá jọ lọ. Ó lé ní ṣáájú bàbá.
Okay.
Ẹni máa bímọ ẹ pé kó yọ̀ fọ́ lọ́mọ, ẹni máa gbóhùn rere ṣe ẹ pé kó bó ní ire yọ o. Gẹ́gẹ́ bá a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo nǹkan tó wà níbí lọ yàtọ̀ sí mọ́tò bàbá ti ní mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Kò gbà yín lóṣù 2.
Oṣù 4 àtọ̀sẹ̀ 2 ni gbogbo ẹ̀ fi parí pátá.
Oṣù 4 àtọ̀sẹ̀ 2. Well, àbórí ẹ yí ni tí n bá gbá ọmú. Well, lágbára Ọlọ́run ẹ nílùú ilé ìta gbàǹjo.
Àmín.
Ọ̀tún ọ̀tún là bọ́jọ́, ọ̀tún ọ̀tún là bá gbà, ẹ mọ̀ ga sí ni.
Àmín.
Ẹ ní lọlẹ̀.
Àmín.
Àwọn tó ṣe léyìí, àbùdí ń todò. Bàbá ń pé àbùdí ń tomi òkun, àbùdí ń tomi ọ̀sà, àsìwí ni, torí pé kò sí ẹni tí rí ipa ọgbẹ́ lójú omi. Gbogbo omi ni, ìbáàjọ́ omi inú péèlì, kò sẹ́ni tó lè rápẹ̀rẹ̀ ibi tá a ti bù ú. So àbùdí ń todò. Ẹ̀yin tẹ́ ẹ ṣe náà ò ní tán wo yín.
Àmín.
Ibi tẹ́ ẹ ti mú, Ọlọ́run ó fi ọ̀pọ̀ rọ́pò. Advice mi fẹ́ni tí ò tí ì ṣe nǹkan rí, òun náà ni pé àákọ́kọ́ bónire yọ̀ ni, à á appreciate Ọlọ́run alààyè nínú ẹ. Wá dó sẹ́gbẹ̀ẹ́ mi bí. Ìyẹn máa appreciate Ọlọ́run alààyè nínú ẹnikẹ́ni tọ́lọ́run bá ṣe fún tàbí tọ́lọ́run bá gbà fún. Àjọ ṣiṣẹ́ kan náà kò sọ pé kájọ là bákan náà, kò sọ pé kó eré wá ó dọ́gba, kò sọ pé kí nǹkan tá a gbélé ayé ṣe kó bára mu. Ìdí ni pé à ń jọ rìn ní àmórí olówó. And again, Ọlọ́run ọba tó dá kálukú, ó ti mọ ní tá a fẹ́ jẹ àti ní tá a fẹ́ jẹ láyé. Ká má kánjú ọlà, ká má kánjú wówó. Láyé ìgbà tí èmi náà bẹ̀rẹ̀, tí n máa ń gbọ́ pé wọ́n ra mọ́tò fún èèyàn, wọ́n ṣe nǹkan kan fún èèyàn, máa ń jọjú. Ṣùgbọ́n nígbà tí èmi náà wà nínú iṣẹ́ ọ̀hún, mo mú iṣẹ́ àṣekára ní ọ̀kúnkúndùn, àìsùn láìmọye ìgbà, because I always want to produce quality. I always want to create standard. Pé okay o, n tí mò ń ṣe, kí n má jẹ́ àsáwọ̀ ńbẹ̀. Mo rí i pé gbogbo àwọn nǹkan yẹn rọrùn. À ń ṣe fún èèyàn, à ń fún èèyàn ní nǹkan, ó wá jẹ́ ìrọ̀rùn. So ẹni tó bá ti ní tàbí tó gbà pé òun máa ní, kì í jowú ẹni tó bá ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn tí máa ń jowú ẹni tó bá ní, torí pé Ọlọ́run ṣe wọ́n níran ìṣẹ́, Ọlọ́run ṣe wọ́n níran ọ̀bàjẹ́, ni wọ́n yìí fi rí nǹkan rere nínú tẹ̀dá bá ń ṣe. Bọ́ra mọ́tò wọn ló lòkù ọkọ̀ ni. Làbìlàbì torí agajọ táwọn ń bínú. So ilé Prophet Reuben Àìkọrẹ òun náà láwáyé o. Ilé tuntun ni ẹ tí ì sí.
Àti kò bẹ́ẹ̀ àti ìsìn.
Àkàndá wa bá wọn sí, èmi wá sí tèmi pre ìsílé lélẹ́yìí, pre house warming òun náà lélẹ́yìí. Lágbára Ọlọ́run, nǹkan rí kò ní dáṣẹ̀ nílé kálukú wa.
Àmín.
Ẹ̀yin náà kò lè tó jù báyìí lọ.
Àmín.
Ẹ̀ àwa tá a ti kọ́ àní ìlú tá à ń gbàǹjo.
Àmín.
Bàbá, ẹjọ́ wù mí díẹ̀ o. Ẹ̀yin náà mọ̀ pé ẹjọ́ wù mí, àbí?
Ọ̀dọ̀ yìí wọ́n kọ́ ti rí tí mo ní. Ìmọ̀ àyà fọ́tò.
Wọ́n pé ọ̀dọ̀ mi lẹ ti rí structure.
Bẹ́ẹ̀ni, àyà fọ́tò ẹ̀.
Ẹ sọ pé ah, ń sì kọ́rú ilé ìsìn.
Àyà fọ́tò ẹ̀.
Ọlọ́run ṣeun. Ìbọ́lọ̀ ló lára ló jẹ́ káwa náà dára kí ó wù èèyàn náà dá. Orí ọ̀fẹ́ náà làwa náà rí gbà. Ọlọ́run ṣeun. Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ìlú Ìbàdàn mọ́ wa yìí. N ó kó Ìbàdàn mọ́ ń lo Èkó. Láti Èkó ń wọ́n dàbẹ́òkúta, Abẹ́òkúta ni ń gbàdé Jẹ̀bú. Kẹ́ ẹ má bàa mọ̀rìn àjò mi ní ẹ̀ lè mọ ibi tí mò ń lọ. Kẹ́ ẹ má bàa mọ̀rìn àjò mi ní. Well, Prophet Àìkọrẹ, ẹ sọ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, à ń gbogbo ìgbà tá a bá ti jọ ń sọ̀rọ̀, tàbí tẹ́ wá sórí ètò, tàbí tẹ́ lọ sórí ètò, ẹ máa ń sọ pé ẹ máa ń sọ̀nà fáwọn èèyàn lórí fóònù. Má dọ́lọ̀ ń wò, kò sẹ́dá tó lè dọ́lọ̀ ń wò, ṣùgbọ́n dá ìgbàgbọ́ wò nínú ayé bàbá yìí. Pè wọ́n kí wọ́n sọ̀nà fún ọ. Bí n bá ṣe ń drop lágbára Ọlọ́run, ó rí i pé ìwọ gan jẹ́rìí ságbára Ọlọ́run. Ó lè má lè bẹ́ mi sọ̀rọ̀, ṣùgbọ́n bọ́lọ́run rẹ sọ̀rọ̀ ní kọ̀rọ̀ yàrá. Bàbá, ẹ sọ nọ́mbà yín fáwọn èèyàn.
Nọ́mbà tẹ́ lè pè mí sí, 07084742061.
Mọ̀ ń gbọ́.
07084742061. Òun náà ni WhatsApp nọ́mbà mi.
Àwọn èèyàn kan lè ń pè bíi kọ̀ǹpútà. Wọ́n ní kẹ́ ẹ farabalẹ̀ pé.
07084742061.
Ẹ wá jẹ́ ká jọ pè lẹ́ẹ̀kan, ìmọ̀ ń gbọ́ ẹ pé.
070 84 74 20 61.
070 84 74 20 61.
Òun náà ni WhatsApp nọ́mbà mi.
Well, nínú ìránṣẹ́ Ọlọ́run alààyè tí mo ti ń bá rìn, tí mo ti ń bá ṣe, mo fọwọ́ bàbá yìí sọ̀yà, wọn ò ní já ń kulẹ̀. Ẹnìkan kò complain nípa yín rí. Ǹdẹ̀ nígbàgbọ́ pé ẹnìkan máa complain nípa yín. Ẹ pè wọ́n lẹ́yìn ètò. Mò ń dágbére ti kú kọ́tàrùn kọ́. Á tún láǹfààní àti tún pàdé ara ibi táti wá pàdé ní ọmọ o, bóyá lórí ètò ńlé o, bóyá lórí ètò studio, bóyá lóde tí mò ń lọ náà ni á tún ti sọ nǹkan kan. Ẹ̀ ṣámọ̀ mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èmi ìsẹ́ni tí yóò ṣètò tí ó sọ pé mò ń bọ̀ lálẹ́ o, mò ń bọ̀ láago 5 o, mò ń bọ̀ láago 6 o. Mo sì nígbàgbọ́ nínú ẹ̀yin èèyàn mi, ìgbàkigbà tẹ́ bá ti rí mi, ẹ̀ ń darapọ̀ mọ́ mi náà nìyẹn. God bless you all. Àánú Ọlọ́run ò lè ní fi ń sílẹ̀, wàhálà àti ìdààmú ò ní dé bá lé yín, bàtà ọ̀fọ̀ bàtà àbànújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà yín, nǹkan rí kò wá ní dásẹ̀ ńlé wa. God bless you all. Bye. Gàrí o. Bàbá, àwa ń lọ.
That's what's up, nigga.
Ẹ wọ ga, ẹ ga.